Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Quick one. Ọ̀kanlọ́mọ. Mo fi Ọlọ́run búra pé irọ́ ló ń pa. Fi Ọlọ́run búra, Ọlọ́run yẹn ò jọ ẹ́ lójú ò, mo mọ̀ pé irọ́ ni mò ń pa. Kò fi Ọlọ́run búra pé irọ́ ni mò ń pa. Then olórí pọ̀sànràn tó kọ́rán síta nígbà tèmi bá ní ẹ̀gbọ́n pé ìyẹn ò gbọ́n, Ibi tó bá tì yẹn sí nìyẹn máa ń lọ. Ó ti jẹ́ kí mo ń padà bọ̀ wá ṣe proper show. Ó ti jẹ́ káwọn èèyàn mọ̀ pé nínú ọ̀rọ̀ ẹ̀ máa gbọ́ o, ìwọ ní kò sí nǹkan kan àbí. Ó ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé nǹkan wà. Ṣùgbọ́n nǹkan tó ń wá ń sọ ní pé ẹ fi lé onílé lẹ̀, ẹ má já yìgì. Meanwhile, àwa dẹ̀ ní kò sí yìgì kan in the first place. Ṣé o mọ̀ pé ìyẹn Sùfàyò ni? Tó bá máa ń wo àwọn Chinese film dáadáa, a máa ń ní Sùfàyò. Sùfàyò nìyẹn. Ìyẹn ti jẹ́ káwọn èèyàn mọ̀. Sórí ìyá Kẹsẹ̀tì, nínú nǹkan tí ìyá Kẹsẹ̀tì sọ, ìyá Kẹsẹ̀tì ò lè savage anything. Ẹ bá ìyá tó bí ìyá Kẹsẹ̀tì lẹ̀ ẹ bá gbé wá. Bí ìyá tó bí ìyá Kẹsẹ̀tì lè savage nǹkan. Then ẹlẹ́nkejì, the word Ọ̀kanlọ́mọ ò ní jáde. Mò ń fún ẹ ní Mò ń fún ẹ ní àwọn points. Alákọ̀ọ́kọ́, Sùfàyò tó kọ́rán jáde, ó ní kò ní jáde láti wá sọ anything. Ìyẹn ń sọ pé nǹkan ti ṣẹlẹ̀, mẹ́wàá ti ṣẹlẹ̀. Ó dẹ̀ ń sọ fún wa pé ẹ má dá sí i, ẹ má ṣe kinní kan, nítorí pé ọmọ obìnrin yìí, gbogbo yín lẹ̀ ń bẹ̀ pé ókè tó o bá tiẹ̀ fẹ́ mọ́ ẹ, ọdún 10 yìí bá a sáìn ẹ̀ pé ẹ tó o bá tiẹ̀ fẹ́ mọ́, èyí tó o ti ṣe yìí ṣe parí. Ibi tẹ́ ẹ wà nìyẹn. Then nígbà tí ní ẹ no à ń sọ lára nǹkan tá à ń sọ òun ni pé from the beginning, Ọ̀kanlọ́mọ ò ní obìnrin yìí fẹ́. Ìwé ló fẹ́ gbà.
Nítorí pé tó o bá ń ṣe pé ìwé ló fẹ́ gbà ni, ẹ rí pé okay, nínú voice note yẹn, ó ní ẹ ṣe bí oore tó o ṣe ò ṣáà ṣe pa, ó ṣe parí. Ó abuse ọmọ yẹn. Nígbà tí tẹ́ ẹ bá gbọ́rọ̀ tí ó sọ, ó ní abuse yẹn, ó ní èyí tó ní stroke yẹn, ó ní October ní. Ẹjọ́, kí ni October? Kí ni ìsìn? Ó ní October ni a wà ní early February. Kí ni ìyàtọ̀ ní October sí time tá a wà yìí? Òun ni pé ó ń abuse ẹ̀, kò fẹ́ yẹ kó ké jáde. Then ó wá ń rán oríṣiríṣi èèyàn. Tí n bá wo dáadáa, Tinubu nìkan ni ò tí ì rán sí. Tinubu nìkan. And èmi ò ní sọ, kò sí nǹkan tá a fẹ́ gbà nínú ẹ̀ pé bóyá wọ́n fẹ́ra wọn àbí wọn ò fẹ́ra wọn. But the point here is this is clear. Tó o bá rántí, bóyá October ni, bóyá November ni, nígbà tí arábìnrin, àwọn nǹkan kan ò tiẹ̀ tí ì dọ́wọ́ mi ní time yẹn. Arábìnrin yìí, nígbà tó pààrọ̀ orúkọ tó ní Ọ̀kanlọ́mọ, ṣe mọ̀ pé Kudirat Ọ̀kanlọ́mọ Adébáre lòun ń jẹ́, nígbà tó pàdé orúkọ, mo mọ̀, mo dẹ̀ blog situation yẹn. A nígbà tí mo blog situation yẹn pé arábìnrin yìí ti pààrọ̀ orúkọ. Pé arábìnrin yìí ti pààrọ̀ orúkọ, kódà mo ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Later ni mo wá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ̀kanlọ́mọ wá ní voice yẹn, òun ò mọ bí tá a ti rí. Ẹ wá béèrè pé ṣé ohun ẹ̀ wà ń bẹ̀ àbí kò sí ń bẹ̀. Ibi tí mo ti rí voice kọ́ ni wàá máa béèrè. Wàá nǹkan tó máa bá béèrè nígbà báwo mo ṣe dénú fóònù ẹ̀, ṣé ohun ẹ̀ wà nínú voice yẹn àbí kò sí ń bẹ̀? Nítorí èèyàn méjì ló ń sọ̀rọ̀ o, èmi ò ní ìdí wọ́n ń sìn kó wá sọ̀rọ̀. Nítorí àkọ́kọ́ ni pé nígbà tí mo bá gba voice ẹ́, wọ́n ní ò ní jáde. Mo ní èmi, mo ní wàá jáde. Nǹkan tí wọ́n sọ fún mi ni pé ò ní sọ̀rọ̀. Mo ní Ọ̀kanlọ́mọ, mo ní á sọ̀rọ̀, kò tó bẹ́ẹ̀. A nígbà tí ó sọ̀rọ̀, sórí ńgbà tó kọ́ jáde, mo wò pé ó rìn ẹ́ ni. Sórí ńgbà tó wá sọ̀rọ̀, mo ní àà, Ọ̀kanlọ́mọ ò ní sọ̀rọ̀, eléyìí kéré nínú iṣẹ́ tá a máa ń ṣe, ò ní sọ̀rọ̀ kẹ̀. Kódà wàá tún sì sọ̀rọ̀. Anyway, ẹ jẹ́ á pàdé lálẹ́. Àtúgbè mi wà. Àtúgbè ìmí wà lálẹ́. Sórí ìyá kẹsẹ̀tì, ariwo ni ìyá kẹsẹ̀tì máa ń pa. Ìyá kẹsẹ̀tì ló yẹ kẹ́ ẹ lọ jínú kòtò. Bí ẹ tí ẹ bá sọ̀rọ̀, á sọ̀rọ̀ dáadáa. Anyway, á pàdé, ó dàbọ̀.